Lọ̀lọ̀ ògùn gbèmí bó gbèmí á jẹ́ wípé ojú ti lò mọ̀ lákàáyé o bá mi gbèsè lára rẹ̀.
Iná lójú, iná lẹ́nu, àkàtà yẹ́nìyẹ́nì onímùsímù èké nsá sákìrì làkìrì ọ̀làkìrì kàkà fífẹ́ ẹnu bọ̀wẹ̀ Ṣàngó àṣẹ rẹ̀ dà ẹ̀ ṣeun.
Ìpọ́ lábọ̀dé mo gbọ́ àlágọ́gọ́ ọ̀dàn lábọ̀dé mo gbọ́ àlùsẹ̀kẹ̀ mo gbọ́ àlùsẹ̀kẹ̀ tó mo gbọ́ àwọn ìyàbí ẹlẹ́yẹ lórí igi ìwẹ̀fẹ̀ mẹ́fà. Ǹjẹ́ torí ìta ni wọ́n ní torí tèmi ni wọ́n ní kò tí ì bá pa mí ẹ gbàjọ.
Lẹ́mi ògùn sọ́kì lórí ilẹ̀ ẹbí kan náà sáré pé ẹbí burúkú ń bẹ, ẹbí òfò àṣedànù ń bẹ.
Tí ò yẹ ká wá kó wọn ni.
Báàbọ̀ ọmọ ẹlẹ́fun wọn ni.
Mò ń béèrè ní nbòsí à ń tẹ́wọ́ tó ń tẹ́wọ́, ṣé kò yẹ ká wá kó wọn?
Ṣé adìẹ máa kú kí adìẹ yẹn?
Oní ní tiẹ̀ ọ̀tá.
Yé! Yé! Ah!
Èèwọ̀ àfọ̀rọ̀ kó domi kó dẹ̀jẹ̀ kó lára mi.
Èmi ò nífẹ̀ẹ́ sí irú yín o. Egun gbígbẹ hohoho, ẹ wá porí, ẹ jẹranjẹran, ẹ lẹ́ran létí, ẹ wo etí lọ́tọ̀ọ̀tọ̀ bí ewé kókò, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe ọwọ́ àgbàlagbà alágbàkó, àbí bẹ́ẹ̀ kọ́?
Ó dà pé gbogbo kẹ́tẹ́ kó sọ́ọ̀mù yìí ní jọ ẹ lójú ẹ gbà bá gbà bá ayẹ yín.
Arígbọ́ta ṣẹ́gun mo dáná irú àpẹẹrẹ wo rè?
Èmi kẹ́mi ọbẹ̀ jẹ́ mi jàgbé ẹ̀ṣọ́ máa lè bí ọ̀ràn ìyálàjà rẹ̀. Wọ́n bí.
Bọ́bí ẹ̀yin lè fi mọ́ bọ́ sẹ́ni ṣẹ́jú olùkọ́.
Yóò jogun bẹ́ẹ̀ ni ó dìjà.